A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lẹ́yìn odi, ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì. Mo kí wa káàbọ̀ sórí ètò. Ẹ bá mi wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan, nítorí pé ọ̀rọ̀ tí mo mú wá ní àsìkò tá a wà yìí, ọ̀rọ̀ tó fẹ́ àmójútó gidi gan ni. Bẹ́ẹ̀ sì ni àwọn ọmọ Yorùbá àtàtà, àwọn ọmọlúàbí ilẹ̀ Yorùbá, wọ́n rán wa jáde sí àwọn kọ̀ọ̀kan tí a máa bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn, tí a dẹ̀ máa fi ohùn wọn, tí a dẹ̀ máa play ohùn wọn sí etí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, kí ẹ lè mọ̀ wípé kò kí ń ṣe iṣẹ́ ara wa la wá jẹ́, kò dẹ̀ kí ń ṣe pé bóyá ẹnìkan kóra ẹnìkan, bí kò ṣe wípé ìlọsíwájú ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Àwọn ọ̀dọ́ ni wọ́n tún rán wa jáde. Ṣùgbọ́n kémi tó wá ṣe kí mo fẹ́ play ohùn yìí síta, ohùn bí àmì mẹ́ta sí mẹ́rin ni wọ́n fi ránṣẹ́ sí wa. So mi nígbà yìí lákòókò, ṣùgbọ́n kémi tó jíṣẹ́ àwọn ọ̀dọ́, kí kọ́kọ́ jíṣẹ́ ara mi, torí wọ́n ní mú kan kò mí kó mú kan kó ra rẹ. So bẹ́ẹ̀ ló ṣe rí, anumọ́ kì í nulẹ̀. Ní báyìí, ara àwọn ìbéèrè tèmi fẹ́ bi ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko àti lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ ti ń láǹfààní láti gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn. Fẹ́yìn tẹ́ bá ń wò wá fúngbà àkọ́kọ́, kẹ́ bá wa like, comment, kẹ́ share program yìí, torí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe mọ̀ wípé kò sétò tá máa táwa ṣe tí àṣàdànù wà níbẹ̀ tí ẹ̀ ní rí nǹkan kan dì mú. So ẹ jọ̀ọ́, tẹ́ bá ní kùdìẹ̀ tó bá kun kùdìẹ̀ kùdìẹ̀ kan tí ẹ rí lórí ètò tá à ń ṣe, ẹ pè wá ṣàkíyèsí. Tẹ́ bá tiẹ̀ lè pe nọ́mbà wa, kẹ́ gbìyànjú kẹ́ bá drop ẹ̀ sí comment section, a máa kà. Lálàkọ́kọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá pé kí ló dé tá a fẹ́ràn irọ́ gan-an? Kí ló dé tí a fẹ́ràn irọ́? Kí ló dé tí a nífẹ̀ẹ́ ká máa tẹ̀lé irọ́, pàápàá jùlọ àwa ọmọ Yorùbá tá wà lókè òkun? Kí nìdí tó ṣe jẹ́ wípé tá a bá ròótọ́ báyìí, irọ́ la máa máa tẹ̀lé? Kò ṣàwọn ọ̀dọ́ ni wọ́n rán mi níṣẹ́ yìí o, èmi ń béèrè, mo sì máa jíṣẹ́ àwọn ọ̀dọ́. Màá fi voice one, two, three, four, five voice note márùn-ún tí wọ́n fi ránṣẹ́ sí mi rèé. Kó dá mi lójú pé gbogbo wa la ti rí. Mo máa play ẹ̀ fẹ́yìn èèyàn wa nílé lóko àti lẹ́yìn odi, kí ẹ gbọ́, kẹ́ lè mọ̀ pé kò ṣe pé mo á jíṣẹ́ ara mi. Kí ló dé ta nífẹ̀ẹ́ irọ́? Nísìnyí báyìí, ìyá Onítìrí, wọ́n tún ti sọ pé àwọn ò promise ọmọ Yorùbá ní May 29 o. Wọ́n náà sọ pé May 29 interim máa jáde, ṣùgbọ́n èmi fẹ́ wá rán wa létí pé ṣé ẹ rántí pé May 29 tó kọjá làwa ọmọ Yorùbá túyáyá ta túyáyà ta sọ pé a fẹ́ bẹ̀rẹ̀ mega rally, ṣùgbọ́n tí arábìnrin Luciberi yìí tó jáde tó ní ẹ tó jáde ní April 27, tó ní ẹ pòun náà tó jáde ní April, bóyá April 17, tó jáde ẹ tó ní ẹ May 29 náà làwọn fẹ́ ṣe interim, tó jẹ́ ìjọ kejì táwa announce wàá fẹ́ ṣe mega rally. Torí arábìnrin, tẹ́ bá rántí, la ṣe fagilé rally tí a ní a fẹ́ ṣe yìí, torí pé a mọ ìgbésẹ̀ tóbìnrin gbé lábẹ́lẹ̀. Kí ni ìgbésẹ̀ tó ń gbé? Ìgbésẹ̀ tí Dúpẹ́ Onítìrí ń gbé ni pé ó fẹ́ jẹ́ káwa ọmọ Yorùbá ká jáde, káwa tájọ́ ọmọ ọkọ Yorùbá ká jáde síta, kí wọ́n wá da àwọn jàǹdùkú tó wọn àtàwọn olóṣèlú tí wọ́n ti kó sẹ́gbẹ́ kan, wọ́n fẹ́ dá wọn jáde. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yìnbọn pa àwọn ọlọ́pàá, wọ́n máa yìnbọn pa àwọn army, wọ́n máa yìnbọn pa àwọn DSS. At the end of the day, wọ́n wá declare Yorùbá Nation Movement as a terrorist organization. Ara àwọn intelligence report tá a receive nìyẹn, wípé wọ́n fẹ́ da àwọn jàǹdùkú kan síta tó máa wá máa bẹ̀rẹ̀ sí máa ṣe àwọn security agency lọ́ṣẹ́, débi pé kò ní sẹ́ni tẹ́nu ẹ máa gbà láti sọ pé òun ṣe Yorùbá Nation mọ́ nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn nǹkan yìí láti fi ní kún ní tá a fi èjì kún èjì, and mo nígbàgbọ́ pé gbogbo this is enough evidence láti mọ̀ wípé arábìnrin yìí kò ní kankan tó fẹ́ ṣe fún wa, torí pé aláìníkanṣe ló máa ń dá parí oṣù. Aláìníkanṣe ti wá gbàgbé pé tá a bá dá 30 ọdún, ó máa pé. Nísìnyí báyìí, today is 20 27, ó kúnjọ́ 2 péré according to countdown tá à ń ṣe, ó kúnjọ́ 2 péré tí Dúpẹ́ Onítìrí ní láti gbé interim ẹ̀ jáde. Torí pé kí ni? Àwa kọ́ la tọwọ́ bọ̀ lẹ́nu, ṣùgbọ́n àwọn Elédùmarè àtàwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, látara bá ṣe ń rúbọ, tá à ń gbàdúrà, tá à ń ṣe oríṣiríṣi nǹkan pé sẹ́ẹ̀ ilẹ̀ olómìnira ilẹ̀ Yorùbá ní gbọ́dọ̀ dúró, làwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ni wọ́n fi bá wa nà nígi lórí, tó fi wá di pé ó kà bí àjẹ́ pé ẹ on May 29 tó ń bọ̀ yìí, láti May, April 29, torí pàwá sún tọ̀dọ̀ wá síwájú, òun náà sún tọ̀dọ̀ sí May 29, tó jẹ́jọ́ tí wọ́n fẹ́ búra fún Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe tó jẹ́ ààrẹ àdìbò yan fucking country tó ń pè ní Nàìjíríà, which is a tó jẹ́ ìlú tí ò lófin, tí ò lórí, tí ò nídìí, ìlú àwọn òpùrọ́, orílẹ̀-èdè àwọn mùjẹmùjẹ, orílẹ̀ tí ò lédè. So fúndìí èyí, àwa ń fàsìkò yìí láti sọ fún yín pé Dúpẹ́ Onítìrí onírọ́ ńlá gidi ni. Nígbà tó dábàá tó ní ẹ kí wọ́n dá $1 million fóun, wọ́n ti ń dá yẹn lọ́wọ́ báyìí. Ó tún ti jáde ń sìn, ó ní káwọn èèyàn 5,000 kọ́ bá òun dá hundred hundred dollars each person, kọ́ bẹ̀rẹ̀ sí ní bó òun dá. Ẹ̀yin náà ẹ wò ó, kí nìdí tí arábìnrin ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? A jáde nígbà yẹn, a sọ fún yín pé ìyá yìí, 285 million ní upfront tí wọ́n up payment tí wọ́n fún pé tiẹ̀ sì gbà máa bá ṣe lọ́nà. Ṣé wàá jẹ́ kéèyàn máa ta ìrun ẹ̀, kó máa ta ọjọ́ iwájú ẹ̀, kó máa ta ọjọ́ ìran àti ọjọ́ iwájú àwọn ọmọ ẹ̀, kó máa tà wọ́n sóko ẹrú nítorí owó tó jẹ́ pé ó máa ná tán? Bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀, á ti fẹ́ ná owó ìtàn. So bí mo ṣe ń sọ lọ, èèyàn wa, nǹkan tí èèyàn bá máa jẹ tó máa ba ọjọ́ iwájú àti ọjọ́ ọ̀la ọmọ èèyàn jẹ́, èèyàn gbọ́dọ̀ jẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ìjẹkújẹ ni. This is enough evidence láti mọ̀ wípé Onítìrí òpùrọ̀ ayé àtọ̀run ni. Olórí burúkú ọmọ Yorùbá ní kókó, olórí burúkú ọmọ Yorùbá nìkan ló máa tún ní òun tún fẹ́ máa gbé Dúpẹ́ Onítìrí wá sórí social media. Látòrí ṣó yẹ kó ya wèrè lórí ìjìnlẹ̀ lórí gbogbo wọn, ìtó bá jẹ́ lórí burúkú nínú wọn nìkan ló sì máa gbé Onítìrí wá, torí pé this is a clear evidence láti mọ̀ wípé arábìnrin kò ní kankan lọ́wọ́, tó kò ní kankan bó tilẹ̀ wù kó kéré mọ́ tó fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá. Gbogbo alágbọ́ngbà tó sọ pé May 29, nísìnyí báyìí ó ti dìnnà yẹn. Bó ṣe máa ń parọ́ ní gbogbo ìgbà nìyẹn. Kábẹ́ ti gbàgbé nǹkan tó sọ fún wa nípa ọ̀rọ̀ 5 million petition, kó tó di pé gbogbo wa fi àgbára wa máa tí a fi ń wọ́gbó káàkiri, tá à ń wọ nílùú kan sílùú kejì. Mo mọ̀ ìyà tí mo jẹ lórí 5 million petition tó fi pé mo wà náà committee tó set up pé ká mobilize láti lè rí dájú wípé 5 million petition. Èmi nìkan, committee 10 ni mo form, tí ìkọ̀kọ̀ wọ́n dẹ̀ léèyàn mẹ́sàn-án mẹ́sàn-án lẹ́yìn. That is 100 people pẹ̀lú èmi, ó jẹ́ 101 la set up, tá à ń lọ from one state to another pé kí petition ṣáà lè pé. Kí dẹ̀ ní irọ́ tó pa fún wa gbà? Irọ́ tó pa fún wa gbà yẹn ni wípé tá a bá ti ní 5 million petition, a ò ní di referendum mọ́, ká ní di anything mọ́. Ṣùgbọ́n a wò pé àtọgbọ́n àkàtọmọdé àtàgbà ló gbọ́n, afọgbọ́nlọ́gbọ́n ṣọgbọ́n ní ò jẹ́ kó pé àgbà ní ò jẹ́ kó pé àgbàlagbà ní àṣìírè. A dẹ̀ wò pé kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò. Gbogbo bí ìyá ìdí ẹ̀ ṣe ń gbé wàhálà wà tó fi tàbí dá wàhálà lẹ̀ sílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ là ń yẹ̀ pé kí nǹkan tó fẹ́ ṣe kó má bàa rí ṣe. Tàbá náà fẹ́ ṣe gbá, á sáré jáde pé òun náà fẹ́ ṣe, so that kó lè fi dá ọ̀ràn sáwà ọmọ Yorùbá lọ́rùn. Tá mẹ́kòló ẹ̀ lọ́yọ̀ọ́ tó ní tìrì bá dáràn, tó bá dá wàhálà lẹ́sìn, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Kadébánjí Akíntóyè ni wọ́n máa fà káàkiri. Ọ̀ọ́ni dárúkọ Onítìrí Abíọ́lá tó gbé, kò sẹ́ni tó mọ̀ ọ́. Kódà bá ti ṣe ń sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti ẹ̀gbọ́n Onítìrí Abíọ́lá rí. Èmi tí mo jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ gan yín gan, mi ò gbọ́ rí, not until ìgbà tọmọlúkà mú wá bá wa.
So ẹ jẹ́ ká jára wa. Enough of all this. Ẹ má jẹ́ kó máa fi ẹ̀kọ́ tọ́nà fún wa. Ó sọ fún wa wípé interim máa dé ní May 29. Nísìnyí báyìí, ó ti ń deny pé òun ò sọ bẹ́ẹ̀. Ó wá ní ẹ nǹkan tó ṣẹlẹ̀ ní pé òun ń train àwọn sójà kan lọ́wọ́ sí tó fẹ́ jagun fún Yorùbá Nation. Ta ló ń tàn? Ta ló ń, who is fooling who? Ọmọ Yorùbá, ẹ jẹ́ kó ju wá là. By now, ó jẹ́ ká ti rí dájúdájú pé ìyá yìí, olórí burúkú, olófo ọjọ́ kejì ọjà ni, kò ní nǹkan kan tó fẹ́ ṣe fáwọn ọmọ Yorùbá. Kẹ má bínú pẹ́jọ́ mi pọ̀ o, mo sì máa play voice note yẹn fún wa. Kí ló dé? Kí la rà nígbà ìyá Onítìrí? Ìyá yìí ti gbàgbé pé tíjọba Nàìjíríà bá fóun lówó, wọn lè fọmọ tóun máa bí lówó. Tó bá fọmọ tó máa bí lówó, wọn lè fọmọ tọmọ tóun bí máa bí lówó. Ẹ wá kẹwọ́ bó ṣe ń ta ẹ̀jẹ̀ àwọn ọmọ Yorùbá sílẹ̀ on a daily basis. Kí ìyá yìí tiẹ̀ máa wù ọ́ láwọn tí wọ́n lè jóúnjẹ ẹ̀kan lójúmọ́. Ẹlòmíì wà kò lè jóúnjẹ ẹ̀kan lápò ara ẹ̀ pẹ̀lú bí Ọlọ́run ṣe bùkún fúnlẹ̀ Yorùbá tó, kí wọ́n tún wá máa gbàbọ̀dè fún ìran ẹ̀, kó máa play role of a character assassinator. Ah, Dúpẹ́, kọlọ́run àbí ẹ o. Tẹ bá dẹ̀ rí nísìnyí, ẹ rí pé ṣé ẹ kó rí bẹ́ẹ̀ náà ti rí nísìnyí pé alágbàkó nìyá yẹn. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀ wá ń dọ́gbọ́n stylishly, ó ń yẹ ìyá yẹn sẹ́gbẹ̀ẹ́, ó ń yẹ Dúpẹ́ Onítìrí sẹ́gbẹ̀ẹ́, torí pé ó ti mọ̀ pé lẹ́yìn May 29, kò sẹ́ni tó máa gbọ́ Dúpẹ́ Onítìrí mọ́. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ti mọ̀ pé after May 29, anybody tó bá tún bá Dúpẹ́ Onítìrí ṣe, gbogbo ọmọ Yorùbá máa kẹ̀yìn sí. Ó ti mọ̀ bẹ́ẹ̀, ó wá ń yọra ẹ̀ stylishly. Táyè bá gbà mí gan, máa play bí ṣe kó rí bẹ́ẹ̀ ṣe ń yọra ẹ̀ sọ́tọ̀, máa play ẹ̀ fún wa. Ẹ jẹ́ sáré débi voice note táwọn ọ̀dọ́ tí wọ́n send fún wa. Nísìnyí báyìí, ó ti wá hàn gbangba-gbangba. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni Dúpẹ́ Onítìrí ń ṣiṣẹ́ fúnlẹ̀ Yorùbá, kí ló wá dé tó ń sá pamọ́ káàkiri? Àbí èèyàn mélòó lẹ rí pẹ̀lú Dúpẹ́ Onítìrí rí? Ta ló rí Dúpẹ́ Onítìrí rí gan-an yín? Kò sẹ́nì kankan tó rí rí, nítorí wípé ó ti mọ̀ nǹkan tóun ó mọṣẹ́ tóun ń ṣe, ó mọ̀ pé gbogbo nǹkan tóun ń ṣe láti wá dalẹ̀ Yorùbá rú ni. Kò jẹ́ káwọn èèyàn mọ location òun, kó má di pé bí wọ́n máa wá attack òun. Màá play voice note táwọn ọmọ Yorùbá send yẹn, kẹ́ lè mọ̀ wípé ojú àwọn èèyàn ti là. People are now wise. Àfi tá a bá fẹ́ tanra wa, òmùgọ̀ èèyàn nìkan ló máa sọ pé ojú àwọn èèyàn ì tí là. Voice note yẹn is one, two, three, four, five, márùn. Kó yìí mo ti máa bẹ̀rẹ̀ náà o. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ nígbà yìí.
Sọ fún pé òkè ogun, òkè ogun lé o kọ́tà ní sọ àyìnṣà ọ̀dọ́ wọ́n á sọ pé Onítìrí, Dúpẹ́ Onítìrí ẹ ó bọ́ta pẹ̀lú Yorùbá Nation flag tọ́pẹ́ lóòótọ́ ló wà nínú ṣọ́ọ̀bù yìí. Kọ́tà náà bá fàánsì ni Dúpẹ́ Onítìrí, tọ́pẹ́ lóòótọ́ o ló ń ṣe Yorùbá Nation tinútinú tọkàntọkàn, bọ́ta with Yorùbá Nation flag, flyers or banner, kò mú síwájú àbí gbogbo banner sẹ́yìn kó fi ṣe live broadcast. Àfẹ́rí tó bá ti ṣe àdàbí tí bàbá Akíntóyè bá bọ́ta, tó bá sí flyer àbí flag àbí banner ní gbogbo sọ̀rọ̀ níwọ̀n tó lókun àdàbí nígbà tó lóye Sunday Igboho ọmọdé yẹn máa ṣe rally kiri, tí wọ́n bá gbé flag Yorùbá Nation dúró níbi tó wà nìkan lókun ní ilẹ̀ orí bíẹ́, ọ̀run orí bíẹ́, ní ọ̀run orí bíẹ́, ní ilẹ̀ orí bíẹ́.
Mi tí play voice note yẹn o.
Ilẹ̀ orí bíẹ́.
Eléyìí mo kàn fi play, kò sínú àwọn voice note yẹn.
tẹ́lẹ̀ tó tẹ̀ Tí bàbá wa Akíntóyè tó bá kí lo flag Yorùbá Nation àbí banner sẹ́yìn ẹ̀ tó bá ṣe broadcast, àdàbí tó lè gbowó nígbà tó ń ṣe rally kiri gbogbo ilẹ̀ Yorùbá pátá, àdàbí tí wọ́n bá lo flag Yorùbá Nation nìkan ló kù. But tó bá lò oríṣi àdàbí ni mo pè ó máa bí ẹ before 3 weeks. Mo ń tẹnu mọ́ lọ́kọ́lẹ̀ àgbẹ̀gbẹ̀ tẹ̀ntẹ̀lẹ̀ ẹ má ṣe sí ni ní àṣẹ Èdùmàrè tó ṣe nìyẹn.
lágbára Ọlọ́run.
Ah, mo kí gbogbo ilé o, ó fi gbà mí.
Voice note yẹn ti bẹ̀rẹ̀ báyìí o.
Ẹ̀yin ní tìrẹ mọ̀ kó àṣìdàmẹ́ kú rọ́jú, mo kí ilé o, Ẹ̀kọ́ àmẹ́dàmì.
Ṣé ń gbọ́?
Ah, kábíyèsí, ẹni bá kàn ló mọ̀ o, ẹni kàn ló mọ̀. Ah, mo kí gbogbo ilé o, ó di gbà mí. Ẹ̀yin ọmọ ẹ̀yọ́ ní tìrẹ mọ̀ kó àṣìdàmẹ́ kú rọ́jú, mo kí ilé o, ẹ̀kọ́ àmẹ́dàmì. Ah, kábíyèsí, ẹni bá kàn ló mọ̀ o, ẹni kàn ló mọ̀ o. Ẹ̀rí òkè yé o, òkè yẹ kú rọ́jú. Ẹ̀rí Ẹ mo sọ náà, mo ní mo padà bọ̀ wá kí i pé ẹkú òfò, ẹkú àṣedànù. Ìyá ayé Onítìrí ti padà sí announcement ní òde o.
Ṣé ń gbọ́?
Ó lóhun òun ti tún extend ọjọ́ orí síwájú o. Ó ní 29 tí ẹ̀ ń pariwo yẹn, ó ní kò ní wáyé ní 29 mọ́. Ẹ̀yà ayé Onítìrí, ó lóun tiẹ̀ dájọ́ kan pàtó. Announcement lẹ́ẹ̀kan gbọ́ pé àwọn jagunjagun ilẹ̀ Yorùbá tó ń ti kó uniform sí lọ́rùn. Ó ní ṣùgbọ́n kò tí ì pọ̀ tó. Ó ní wọ́n ó ní kò tí ì pọ̀ tó, nǹkan tó ń train àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí nípa báyìí. Gbogbo owó tẹ́ dá nípa tí kálukú yín fọkàn sí títí dọ̀ 29 láti gba Yorùbá Nation, ó lóun ò wí bẹ́ẹ̀ mọ́ o. Ìyá Onítìrí lóun ò wí bẹ́ẹ̀ mọ́ o. So ẹ kú àdádànù apá part one ti bẹ̀yẹ, ẹ sì kú múra sílẹ̀ part two òfò àti àdánù tuntun yìí títún gbé bọ̀ wá fún yín yìí. Òkè yìí gan, ẹ kú ojú lọ́nà rẹ̀. Mo wá kí gbogbo ẹ̀yin olóríire tí ẹ jẹ́ Yorùbá Nation tòótọ́, ọmọlẹ́yìn Sunday Igboho Òòṣà. Mo mọ̀ kí ẹ̀yin náà kì í gan.
Owó bàbá Dámì.
Mo kí ẹ̀rí tọ́lọ́run ọba tó yọ yín tí ò jẹ́ bọ́ sínú páńpẹ́ Onítìrí, ọba tó yọ yín tí ò jẹ́ kẹ́ bọ́ sínú páńpẹ́ ìyá 419 yẹn.
Já wọn láyà.
Ẹ̀rí báyìí, nísìnyí ọdún èkó ní pẹ́ tí ó fi bẹ̀rẹ̀ ní agbo Onítìrí. Eléyìí tẹ̀sí gbọ́ lọ́tọ̀ ló sì wọ̀nyí, kéékèèké sì ní jẹ́ kéékèèké ni tí sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni àti ti kìnìún àbí kí ló kọ rẹ̀, black lion, lion dúdú, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kéékèèké sì dàgbọ́ gbogbo ó jà akutuku òkú. Ẹ̀yìn yẹn mi ìgbàgbọ́rọ̀ yẹn wọlé, ṣùgbọ́n mo rí pé ó ti pọ̀ jù, ó pọ̀ gan, ó pọ̀ gan, 20 20 minutes ní kọ̀ọ̀kan sóò ti pọ̀ jù ní òní jẹ́ gbé wọlé.
Ẹ máa gbọ́ o.
Àmọ́ ìyá Onítìrí ó ní nípa lẹ́tà, mo bọ̀, ó ní nípa lẹ́tà tí òun lòun ń kọ, ó ti ṣàlàyé nípa lẹ́tà náà. Lẹ́yìn ìgbà tó sọ pé òun ò dá ọjọ́ kan pàtó, ó wá ní lẹ́tà tó ń kọ sí Nàìjíríà, bóun ṣe mistake, òun rántí fi, ó ní kí kó yá máa wò ó rántí forúkọ Buhari sí, òun kàn kọ president lásán sí, òun rántí forúkọ sí.
Ẹ máa gbọ́ o.
Ṣùgbọ́n thank God, àti níwàá àwọn ìjọba Nàìjíríà gan àti fẹ́ change president láti ọwọ́ bàbá Buhari sí àwọn ẹlòmíì abẹ́rẹ́ pé Ọlọ́run náà lè jẹ́ kó fi orúkọ Buhari sí.
Kò mọ̀. Ẹ wá ní yáyò làwọn ọ̀pọ̀lọ.
Wípé president Buhari o, ó ti fẹ́ gbé ìjọba lẹ̀ fún lómi àsìkò mọ̀tẹ́lẹ̀ abẹ́rẹ́ àti wá kọ lẹ́tà tó léde lóyìí ilé wa tó gbọ́ wípé president Buhari o, ó ti fẹ́ máa lọ ẹ̀rí. So Ọlọ́run ṣe ohun tó jẹ́ pé lẹ́tà tó kọ tí ò forúkọ Buhari sí, president tí ó bá dé nìsín, Buhari ó ní yóò kàn fún níwèé pé tọ̀ Yorùbá o, wọ́n ti dá dúró kí wọn náà lè gba ìwé ìsọwọ́. So kó má jẹ́ kó mọ̀ sọ pé bóyá àbí Buhari nìkan ni wọ́n kọ ìwé sí ẹ̀rí báyìí. Now ó wá nígbà tó ń kọ ìwé ìlú yìí fẹ́ gbọ́n kankan bí tó bá ti rẹ́ kọ lẹ́tà, torí kọ́ lọ́hùn ló sọ kalẹ̀ ló pé tó bá ń sọ àwọn àlàyé ọ̀rọ̀ ló kọ̀ kọ ìwé yẹn. Ó ní kì í ṣe ìwé yẹn ní àkọ́kọ́ tó kọ́kọ́ wọ́n ti kọ̀wé gan, bó jẹ́ pé gbà tí nínú ọ̀rọ̀ rẹ̀ tó nígbà táwọn kọ eléyìí, àwọn tó ṣẹ̀ṣẹ̀ ṣàṣàrò ibi táwọn ó gbé gbà táwọn ó gbé kọ́ tí àwọn ó fi ránṣẹ́.
Ẹ máa gbọ́ o.
Fi ránṣẹ́ ni bóyá ọ̀nà ibi táwọn gbà fi ránṣẹ́ tẹ́lẹ̀ gbogbo yẹn block. So Ọlọ́run kó tó ti wá. Ẹ̀yin ọmọ yẹn Onítìrí, ẹ kú ojú lọ́nà òfò àti àdánù tuntun èyí tó ní bọ̀ wá fún yìí. Now lọ́dọ̀ tiwa níbí, ìyẹn ò jẹ́ wá mọ́. Ìyá Onítìrí, Onítìrí, dúpẹ́ dúpẹ́. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé nínú ìjọ tí a ti ń gbọ́ ní gbogbo ayé, ìfún Jésù, Jésù gangan sẹ́, gbogbo ibi tí ó rán àwọn àpọ́sítù sí wípé kí wọ́n lọ jíṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ ló ń gángan lọ, tó jẹ́ pé ó ń fi ẹsẹ̀ ara rẹ̀ lọ́bẹ̀ tó lọ jíṣẹ́ fún wọn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, gbogbo ibi tó ti jíṣẹ́ tó jẹ́ pé òun gangan fún alára rẹ̀, ó fẹsẹ̀ ara rẹ̀ lọ́bẹ̀, ó lọ jíṣẹ́ fún wọn. Ìyá Onítìrí tiẹ̀ nìkan la rí tó jẹ́ pé orí afẹ́fẹ́ ìní fi ní ti jíṣẹ́ o. Ọlọ́run ní kí WhatsApp mọ́ abẹ, Ọlọ́run jẹ́ kí ìjọba Nàìjíríà kó fa ní WhatsApp wàláì náà bá ti rí Yorùbá Nation gbá o, tó bá jẹ́ pé ìjọba bá yẹ block WhatsApp pẹ́rẹ́, torí Twitter gbọ́dọ̀ ṣiṣẹ́, torí kò gbọ́dọ̀ sí ti jẹ́ media kankan lórí afẹ́fẹ́ mọ́, apọ̀ pẹ̀lú agbára bá pé àbá ní rí Yorùbá Nation gbà mọ́. Ṣùgbọ́n ìdí tẹ̀ wá ń pa ìbílẹ̀ kúlù wípé ìyá Onítìrí, báwo ló ṣe wá jẹ́ tó jẹ́ pé ayé láti gba òmìnira báyìí, wọ́n láti gbòmìnira, kò sí wá ẹ̀sìn fẹ́ gbà má ti gbà á. Ṣùgbọ́n kí ló dé tó jẹ́ pé orílẹ̀-èdè Yorùbá tọ̀dọ̀ tiwa nìkan òun ni kò ní mọ̀ sí ní ìpàdé àpapọ̀ àgbáyé nígbà tí president àgbáyé bá péjọ? Torí pé ta ni president ti Yorùbá? Ìyá Onítìrí, ìyá Onítìrí, ta ni president Yorùbá gangan tí ó jẹ́ pé ìlú ta láti gbòmìnira rẹ̀ yóò sàlọ́ lórí? Ta ló lórí gan tí yóò mọ̀ ṣe aṣojú wa láwùjọ àgbáyé? Àbá àtúndé bá gba àgbáyé náà sí àgbàdá tiwa sí ni. Ìyá Onítìrí, ẹ̀kẹ́ rẹ̀ tùlùtùlù bí olè mú mi ẹran yó sọ pé lórí burúkú ìní olùsí èèyàn, ẹni àìjíkò, ẹni àìjírí ni ọ́, wàláhì làzim, ẹni àìjírí ni ọ́. Bàbá wa ṣe ní ìyá olórí burúkú ni ọlọ́pàá pé ẹni báyìí ti wá lóye bó ẹ má rò bí ogun iná lẹ́rìí sí ẹ kó lóṣì tálíkà tálákà ní ayé àti tọ̀run bẹ́ẹ̀ nù yín tẹ́ ẹ wá torí rẹ̀ ẹ wá àgbẹ̀gbẹ̀ àwọn tí ò tó ní ẹ̀tún gba 3,000 ha lọ́wọ́ ọmọ lọ́wọ́ àwọn aláìní nírètí pàwọn ẹ̀yà tí Yorùbá mú bọ́ lóyà, ẹ wá kó ìjọ ẹ̀yìn tó fi sara rẹ̀ dé báwo ẹni tí ò kọ́lé mọ́ yóò ti mọ́ kọ́lé lọ. Bàbá kí ló kọ́lé jinlẹ̀ tí wọ́n sọ hẹ́rẹ́hẹ́rẹ́ ah alọ́ sì tẹ̀wọ́n dé ìwọ́n ló ti mọ la foundation nípa wọn wà láì lè tàbí tọmọ èrè ní òwò yóò wò yóò wò ayé bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ bẹ́ẹ̀ ni bára wájú bára lórí ẹ̀yìn lórí ẹlẹ́gbẹ̀rún kẹsì tí yóò ti fa wèrè lọ́yàn sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, Atúlù ká lórúkọ èso èso tún lè yíká gbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni bàbá dafa tán bẹ́ẹ̀ yẹn màmàlà ké sí gbogbo àgbàgbà orígun mẹ́rin ilẹ̀ Yorùbá ó kọjú sí yóò bá yín jàgbé yìí.
Àṣẹ wà.
Bí àdá bá dorí ko gbogbo ìgbésẹ̀ bá gbèsè gbẹ̀dà ní gbogbo aburú kábúrú tẹ bá rò lórí mọ́jà sọ lórí ara yín lẹ́ fi gbé nígbẹ̀yìn.
Wà. Wà.
Pẹ̀lú àṣẹ ọ̀rọ̀ gbogbo aburú kábúrú tẹ bá rò lórí bàbá wa Bánjí, Professor Bánjí Akíntóyè, orí ara yín lẹ́ fi gbé gbẹ̀yìn.
Wà.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè yóò rí bẹ́ẹ̀, yóò sì àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Àìtí àìdé tán wàhálà ẹ̀dẹ́ ó di Monday, ìpàdé wa di Monday.
Bẹ́ẹ̀ ni.
Ah, mo kí gbogbo ilé o, ó di gbàmù.
Gbogbo ilé náà kí yín.
Ẹ̀yin ọmọ ẹ̀yin Onítìrí, ẹ̀mọ̀ kó àṣìdàlẹ́.
Ṣe rí kẹyìn èèyàn wa, ó máa ṣe o, kó má kọ́ dàbí pé bóyá kólúwa ẹja àsọ dùn tàbí àsọ dànù. Ẹ̀yìn ẹ̀ wò àwọn ọ̀rọ̀ yìí, ẹ wá sọ fún mi pé àwọn ọ̀rọ̀ yóò rí bẹ́ẹ̀. Mo sọ fún wa, mo ní tẹ́lẹ̀ ẹ̀mí pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, ó ti ń yọra ẹ̀, ṣùgbọ́n ẹ believe ẹja tó bá dùn lélẹ̀ kí n play ẹ̀.
Owó òkúta ló máa gbẹ̀yìn, nítorí pé gbogbo yín tínú yín dùn tẹ̀ ń. Ó yẹ kẹ́ ronú, ìyẹn ọmọ Yorùbá, ó yẹ kẹ́ ronú. Wọ́n pa Abíọ́lá, wọ́n pa Bọ́lá Ìgè, wọ́n pa bàbá.
One nation flag or flower or banner kó
Hello, apásìkò yìí o. Ẹ jọ̀ọ́, mo béèrè ìbéèrè kan lẹ́ẹ̀kan, mi ò tí ì rí èèyàn dá mi lóhùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo ní lẹ́tà tí màmá ní.
Ẹ máa gbọ́ o. Ebi tí mo ti sọ pé ṣó ẹ kó rí bẹ́ẹ̀ yọra ẹ̀ kúrò lẹ́yìn ìyá Onítìrí, tó ti mọ̀ pé tó bá di ọ̀túnla, which is Monday, gbogbo ayé máa kẹ̀yìn sí ìyá Onítìrí. Kò dẹ̀ fẹ́ kọ́ kẹ̀yìn sóhun náà. Ó wá stylishly máa play ẹ̀ fún yín. Kẹ wá wo bó ṣe ń gbé ìyá Onítìrí ṣépè, gbé gbogbo wọn ṣépè.
Tó bẹ́ẹ̀ ni mi ṣe ní respect. Mi ò mo lẹ́kọ̀ọ́, mi sì tún lẹ́kọ̀ọ́. Mo lẹ́kọ̀ọ́ sọ́dọ̀ àwọn tó yẹ kí n lẹ́kọ̀ọ́.
Àwa náà mọ̀ pé ó lẹ́kọ̀ọ́.
Kí n ní ẹ̀kọ́ fún, màá ní ẹ̀kọ́ fún wọn. Ṣùgbọ́n àwọn tí ò bá yẹ kí n ní ẹ̀kọ́ fún, ah, mi ò ní ẹ̀kọ́ rárá. Mi ì ní ẹ̀kọ́ kankan. Bí mo ṣe dá wọn ni mo ṣe dúró yìí. Mi ì sọmọ gidi. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ì kọ́ra mi lé o, mi ì sọmọ gidi kankan níbi kankan. Ní àgbà kankan níbi kankan, bá kankan lè gbé mi jókòó síbi kankan, mo ti sọ pé mo fẹ́ sọ. Ṣùgbọ́n instead of tí màá fi lọ kọ́
Àwọn àgbààgbà ò pè wọ́n jókòó. Nǹkan tí ikú yìí ṣe gangan la fẹ́ mọ̀. Tó ṣe fún wọn tí wọ́n fi ń ṣọ̀tẹ̀, òun la fẹ́ mọ̀.
Instead of wọ́n fi lọ gbé ìṣẹ̀lẹ̀ lẹ́ni ẹni tí ò ṣe no. Wọ́n fọwọ́ mú mọ̀, mo yọ̀ǹda, mo yọ̀ǹda, bó ṣe rí ni mo yọ̀ǹda, mo yọ̀ǹda mọ́ fún wọn. Ẹ̀fọ́ mú mọ̀ yín.
Kọ́ fọwọ́ mú màmá yín.
But instead of tí màá èmi èyí yàgbẹ́ sága, mi ń ṣe bí àwọn kan bá yàgbẹ́ sága. Tí n bá fẹ́ kúrò bí kan, mi ò ní láti yàgbẹ́ sága tó kí nǹkan, mi ò ní láti bá mi jẹ́. Ẹ fọwọ́ mú mọ̀mọ́ yín.
Ṣùgbọ́n ó bá world media jẹ́. Ó ní tó bá fẹ́ kúrò bí kan, o kì í yàgbẹ́ sága. Ṣó mọ̀ pé ó yàgbẹ́ sága world media? Ẹ̀ má bó ti gbàgbé pé òtítọ́ ọ̀rọ̀ lábẹ́ ẹ sọ tó fi sọ́ra ẹ̀dọ̀ta gbogbo world media. Gbóhùn sókè, olùsì.
Mo yọ̀ǹda mọ̀mọ́ yín fún yín.
Tẹ́ ń gbọ́?
Instead of
Mo yọ̀ǹda màmá yín fún yín.
Àwọn ta ni, àwọn ta ni, àwọn riffraff.
Ṣẹ́ ń gbọ́? Kò lòsì tí ó kàwé péyàn ní rífra.
Èmi ni mo pè é gbà yẹn jẹ́ pé ó fẹ́ dìjà tí mo sọ pé kò.
Ṣé rí, a ò ní rí jù báyìí lọ, a tún máa pàdé ní orí next program. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀, èmi náà ni ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmáṣíkà. Odùduwà gbé wa kò ní gbé ọ̀dàlẹ̀. Kó tó di pé a lọ, ẹ jẹ́ ká yẹ ibí báyìí wò, torí pé kí ni bàbá wa deserve honour. Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá wa kan fẹ́yìn tẹ́ ń pè mí, tẹ́ ń sọ pé ẹ ní spiritual problem, mo ti sọ fún yín pé mi ń ṣe pastor. Fẹ́yìn tẹ́ bá fẹ́ pastor tí Ọlọ́run tó gbọ́wọ́ wọn ṣiṣẹ́, ẹ pé bàbá wa Prophet Taiwo Ṣólẹ́yẹ, bàbá wa Prophet Taiwo Ṣólẹ́yẹ, kẹ́ pè wọ́n sórí 07025475427. Lẹ́ẹ̀kan sí, 07025475427. Bàbá yìí kọ́lọ́run gbọ́wọ́ wọn ṣiṣẹ́ àrà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti jẹ́rìí ságbára Olúwa tó pè mí pé àmàsbí o ṣe àdúpẹ́ o, àmọ́ lóore o. Bàbá wa tó fi nọ́mbà wọn síta yìí, wọ́n ṣe gudugudu méjì yàyà mẹ́fà. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà lèmi fẹ́ máa gbọ́. Kèmí yàtọ̀ sáwọn tó máa gbéyàn jáde tó máa padà máa kábàámọ̀ ẹ̀. Níjọ́ tí mo ti ń Níjọ́ tí mo ti ń gbé nọ́mbà àwọn èèyàn síta fún solution, mi ò rẹ́ ń da àlàyé kankan tó complain yìí. Lágbára Ọlọ́run, mi ìdẹ̀ ní rírú ẹ̀, torí mi ò kì í gbé 419 wá síta.
Ọ̀rọ̀, this is Baba Ifa Akẹ́rù Master. Yorùbá Nation kì í ṣe OPC o. Torí pé kí ni jágbajàgba lórí ọ̀gẹ̀dẹ̀ ń ya ẹ́ ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti bo orí wa síbi kíkí ó bá yín o, ibi ó dẹ̀ bá yín. Torí pé kí ni Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìlà Oòduà la sọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Owó bàbá dàgbà Ìgbòho Ìgbòho olómi lẹ́sẹ̀ Ìgbòho ẹkùn ọkọ̀ Fúlàní èṣù táwọn Ìgbòho Ìgbòho. Àní kẹlẹ́wúrẹ́ mẹ́wúrẹ́ so kálágùntàn bá gùntàn so ojú làgùntàn ìlú ẹkùn lé. Lọ́nìṣàn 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 bàbá lóní kẹ́ máa sọ̀rọ̀ tó àwa ní ìyá Olúwa o. Àti rán ìrọ̀tà torí odò ọ̀rọ̀ nílẹ̀kẹ̀ ọ̀run òṣì bàtà nílẹ̀kẹ̀ ọ̀dọ̀. Àti pé sẹ́mọ̀ pé 100 ọdún làjọ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́. Ẹ ò ṣẹrú mọ́. Ànàpá ń bẹ yẹ̀ wò. Ìgbòho ṣá o ṣá o. Ìgbòho ló ṣá bíkà ló ṣá o. Tí bá ní ta ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì Ìgbòho ṣá o. Masbella Entertainment and TV. Bàbá bàbá ṣe bá ń lọ ní ká máa lọ pé gbòlògì nílẹ̀ díẹ̀ tó kó ìmọ̀. Kò sí kankan àti lọ àti bọ̀, ẹni bá ní ká máa ṣe dé lọ́la ò lè bá nílé. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o.
Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làmì ṣètì Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa ń gbẹ̀yà. Kò dìgbà tó bá sọ mo mọ aláyùbá.
Dẹ́sẹ̀dẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú.
Ewúrẹ́ mewúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn wá o, ìrùlẹ̀kùn lé. Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́, Professor Banji Akíntóyè, kẹ́pẹ́, èèyàn yèyé ojú máa dé yèyé kúkú màmá màmá lẹ́jẹ̀ ẹyẹ onígorí ìtẹ́ ó ṣàìsàn láyé.
Àmì
Ìbà ẹ bàbá ẹ̀gbá nígboro Ẹ̀gbá, èèyàn aláyùbá ìmùlẹ̀ Sunday, mo kí ẹ mass burial freedom fighter, na you be our own page. Mo kí ẹ sáfẹ́lẹ́ pẹ̀lú gbogbo àwọn member nínú ìràwọ̀ Oòduà. Kéléwúrẹ́ mewúrẹ́ so, alágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rán irun lẹ́kùn lé. Ẹ ṣe àdúpẹ́ lẹ́ẹ̀kan sí, àdúpẹ́ lọ́wọ́ yín láti lè ṣe Masbi TV níbi tí a ti ń mú ògidì ìròyìn wá bá yín. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́yìn náà máa ṣe fún wa ní kẹ́ bá wa like, comment, kẹ́ bá wa share, so that a lè débi tó yẹ kó dé. Message tá pass síta yìí, a lè débi tó yẹ kó dé, torí pé kí ni ẹ mẹ́ni tẹ́ máa share program yìí sí tó máa la ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lójú, torí ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì dì í, wọn ì tí ọ̀pọ̀lọpọ̀ wọn ì tí rí òtítọ́ tó jẹ́ wípé a dẹ̀ ní láti jẹ́ kó rí. Once again, I love you all. Ẹ bá wa comment, like us. Ẹ̀yin tẹ́ wá dẹ̀ ti subscribe sí YouTube channel wa, ẹ má gbàgbé láti subscribe torí pé ó ṣe kókó. Ìkànnì yìí, ẹ má yí kúrò níbẹ̀. Ẹ pè wá fún ìpolówó ọjà, kẹ́ pè wá fún sponsorship, kẹ́ pè wá fún if vital information, kẹ́ pè wá sórí 08176034216. Fẹ́yìn tẹ́bà tí mo bá rò, 08176034216.
To support our good journalism, kẹ́ lè support wa sórí GTB Bank lórí 0214168704, 0214168704, GT Bank, 08176034216. Bẹ́ẹ̀ ni, òun ní Nàìjíríà nọ́mbà tá a fi ń báwọn èèyàn sọ̀rọ̀ lórí WhatsApp. Love you all,